Everyone, welcome to Toyeen Talks. Hello, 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 everyone. Welcome to Toyeen Talks. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Alàgbà Jamiu.
Tó wà ní oṣù.
Ẹ bọ́ síbí o. Tálẹ̀ ẹni tó júwe ilé ní àáfàá fún Lizzy Anjorin? Ara àwọn Nollywood star náà ni. Ẹ gbọ́rúkọ mi báyìí lẹ́nu Pàjẹ́, lẹ́nu Pàjẹ́ Alàgbà Jamiu.
Tó wà ní oṣù. Àjọ lọ sí àjọ sí ìtìgẹ́gẹ́ gbogbo nǹkan yẹn. Èmi ló kọ́ ọ̀tá tó wà wọ́n láàbò. Èmi mo bá ṣe fún ẹ̀ ọ̀dẹ́ni tó dé sí. Ọ̀dọ̀ mi ló ń gbé ńgbà yẹn ní Ṣàngó. Ọ̀dẹ́ni tí mo mọ́ ni wọ́n.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Pajé sọ? Ó nígbà tó máa lọ Ìlaró, ó ní òun lòun bá ṣe everything. Ó ní ọ̀dọ̀ òun ló ń gbé. Lizzy Anjorin, ọ̀dọ̀ Pajé ló ń gbé ní Sango. Àbí Lizzy náà ṣàsọ́nù ọ̀rọ̀ ẹ̀ pé Sango ló ń gbé. Òun náà dẹ̀ sọ pé ó popular ń Sango. Ó yá, à ń gbọ́.
Pàjẹ́ mọ bàbá mọ mọ̀mọ́ tó bí Lizzy Anjorin dáadáa. Kí mọ̀mọ́ ẹ̀ tó kú, gbogbo ẹbí Pàjẹ́ ni wọ́n mọ Lizzy Anjorin pé à ọkọ ìyàwó Pàjẹ́, ṣùgbọ́n òun mọ̀ bí kankan ojú mọ̀mọ́ ẹ̀ lọ. Mọ̀mọ́ ẹ̀ nìkan ló mọ̀, kò lẹ́bí kankan. Ẹ̀yẹ méjì ló mọ̀ àti àbúrò mọ̀mọ́ ẹ̀, bàbá Aláre ni wọ́n ń pè wọ́n. Bàbá Aláre wọ́n ń gbé àbá.
Bàbá Aláre yẹn ni Lizzy ní ó fọ́ lójú kó tó kú. Bàbá Láńre yẹn, kò imagine nǹkan tó sọ ni o. Bàbá Láńre náà padà fọ́ lójú kó tó fi ayé lẹ̀ ní. À ń gbọ́.
Nílùú Èkó àti bàbá Láre náà, bàbá yẹn náà, tẹ bá rí ìgbésí ayé tó ń gbé, ẹ ní sọ pé bóyá ọlọ́mọ olówó kan. Àti pé bàbá Láre, àbúrò mọ̀mọ́ Lizzy Anjorin, àti pé bàbá yẹn náà, bàbá yẹn bá sọ gidi gan ni. Ẹ̀yìn la máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀la, ní ọ̀la. Ó sì yẹn sì ní ọ̀la.
Àwọn tí wọ́n jẹ́ wọn. Wow. Owó ẹ̀ka máa jẹ́ fẹ́ ọ̀dọ́ ọmọ. Mo lè sọ pé ní ká fẹ́ra, ká fẹ́ra náà ní ká sọ. Mo ti rí wọ́n ti ní pé kì í tẹ̀lé àti ní àti ẹ̀tí tó ti wọ́n wá ní pé ọ̀rọ̀ nǹkan tó ní ní ayé ó ju wọ́n tẹ̀lé tẹ̀lé wà á kà lọ.
Ó ní Pàjẹ́ níbi tí ìrìn àjò àwọn méjèèjì tí wọ́n wá, òun ní pé nǹkan tí Lizzy ń lẹ́nu ayé ó ju nǹkan tóun wà áfítà lọ. Nǹkan tó ń lẹ́nu ayé ó ju nǹkan tí òun wà áfítà lọ. Òun la fi sọ pé ṣe rí ọmọ tó bá ti rí ọmọ tó yẹ pé ojú ẹ̀ ń ràn, ẹbí kó ṣe yahoo, kó ṣe yahoo, owó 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 ló wà lórí ẹ̀. Èyí tó yẹ kí stage láyé pé time kan education ni, time stage ní ayé, time kan education ni, time báyìí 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 báyìí, time owó ọ̀tọ̀. Tó bá rí ọmọ kékeré tó yẹ pé owó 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 ni, irú ọmọ bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè fi ṣòwò. Wàá rí àwọn ọmọ kan ń sìn, wọ́n á ní you use what you get, àbí what you have to get what you need. Àwọn ọmọ kan náà wà bẹ́ẹ̀ ń sìn, àwọn ọmọ bíi Lizzy Anjorin, àwọn náà wọ́n kún tá ń sìn. Bàjẹ́ ní nǹkan tó ń wánu ayé tó ń lé ó ju nǹkan tí òun ń lé lọ. Ṣé rántí pé the same lady náà ló máa wá tá ní òun bẹ̀rù òṣì, kéèyàn máa ní òun bẹ̀rù òṣì jọlọ́n lọ. Irú ọmọ bẹ́ẹ̀ kò sí nǹkan tí ó lè ṣe láti fi wọ́wọ́. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí.
Pàjẹ́ sọ pé the voice is not clear. Tí o bá ti clear kúrò níbi àkọlọ gbọ́nbọ̀ mi. Kí ni o clear kó ń gbọ́ clear clear, ó ní pé kò clear mi báyìí.
Happy. Daddy, happy day.
Eh?
So
You want happy?
ọlọ́wọ́ gbọgbọrọ yìí, ẹ jẹ́ kí n máa narrate nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín.
Mommy, mommy want happy for you.
Ọlọ́wọ́ gbọgbọrọ yìí, ó lọ investigate nípa past Lizzy Anjorin. So ẹni tó ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ past boyfriend Lizzy Anjorin. Ìyẹn ló sọ pé òun lòún make Lizzy Anjorin. So because wọ́n ní Lizzy Anjorin ti lọ sanwó fáwọn bloggers, àwọn
Ẹgbọ́n nǹkan tí arábìnrin yìí náà sọ. Pàjẹ́ sọ pé gbogbo owó tó nílé ní kò ṣẹ̀yìn òun. Kí ni Lizzy sọ? Gbogbo nǹkan tó ní òun nílé ní torí pé ritual tí wọ́n lọ ṣe ń gbẹ̀ yẹn, oògùn owó tí wọ́n lọ ṣe, òun ní Pàjẹ́ believe kó sì ń jẹ́ fún. Ẹ gbọ́, oògùn owó tí wọ́n ṣe, Pàjẹ́ believe pé ó sì ń ṣe kí ni ó ń jẹ́ fún.
Facebook ti wá lọ, wọ́n lọ investigate about her past.
Bẹ́ẹ̀ bá sì ní, how do I get all these people? Ah, mo sọ fẹ́ kí mo ti rìn lálẹ́, mo fẹ́ èmi tí máa ti jókòó sórí ọ̀rọ̀ èèyàn. Ah, ẹ sábà lè gba nọ́mbà mi. Ah, kí ni kan ẹ gbọ́dọ̀ sí rí. Máa ní máa wọ̀rí, ó safe. Àbáwọn sọ̀rọ̀ gidi gan o. Torí mo láti mí sọ pé wọ́n kọ́ confirm àwọn ọ̀rọ̀ kan. Mi fẹ́ kí ẹ̀ fún mi ní fake. Kí n tó pe alàgbà bàjẹ́. Mo ti kọ́kọ́ confirm àwọn ọ̀rọ̀ kan lẹ́nu àwọn ọ̀rẹ́ tọ́jú lọ sí school and all that. Tọ́jú gbẹ́nu yàrá, tọ́jú lọ sí, tọ́jú lọ sùn káàkiri, tọ́jú sùn káàkiri lóṣooṣì. Ìṣọmọ gidi àtọ̀.
Tó wá ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. Ọ̀kan tó
Ṣe gbọ́n sìn, ó ní Lizzy Anjorin, ó jẹ́ tó jẹ́ pé she's a very wild girl láti lè wá. Wípé gbogbo títí ẹ̀ ju pé bó ṣe máa lọ́rọ̀, bó ṣe máa lọ́rọ̀, bó ṣe máa lọ́rọ̀, bó ṣe máa lọ́rọ̀, kò sí táwọn èèyàn lè ṣe torí owó. Kò sí tí wọ́n lè ṣe when it comes to looking for money. Wọ́n á ṣe, Lizzy Anjorin á ṣe anything at any time. Ẹ gbọ́ mi, ẹ má gbọ́dọ̀ sá.
And ó dàbí
Ó máa ti tèmi ẹni tó fẹ́ lọ. Bí ọ̀rọ̀ ẹ ṣe rí yẹn, because there is a lot of secret behind it. But bí ẹni tí mo bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ìgbẹ́ gbọ́dọ̀ máa lè ṣe.
Pàjẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó ní pé a lot of secrets ló wà nínú ọ̀rọ̀ yìí. Ó ní ṣùgbọ́n wọn ò mẹ́ni tóun bá sọ̀rọ̀, òun ò lè máa review. Ó padà review, ṣùgbọ́n ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ Lizzy Anjorin, ká gbọ́ nǹkan tí òun náà ń sọ, àwọn atótónu tóun náà ṣì ń sọ. Ẹ̀yà.
Moment ni. Àṣìṣe ò lọ sí school, Àṣìṣe ò kọ́ṣẹ́ ọwọ́. Nígbà tó ń bá mi ṣe admission, ó gbowó, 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 gbowó lọ́wọ́ mi. Àṣìṣe mú mi lọ lé babaláwo fúnra rẹ̀. Wọ́n sọ fún Àṣìṣe Bámidélé.
Tí o bá gbọ́ ibẹ̀ yẹn, ó ní Pàjẹ́ ó mú òun lọ sílé babaláwo, sójọ kidnapping bẹ̀ yẹn. Adult ní Lizzy. Pàjẹ́ ṣe kí ni? Ó mú òun lọ sílé babaláwo. Kí ni Pàjẹ́ ń sọ? Ó ní gbogbo nǹkan tó ń wá ní pé owó, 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 owó. Ó ní nǹkan tó wọn àti Pàjẹ́ jọ sọ tó fi jẹ́ pé ó ní nǹkan tó jọ sọ tí Pàjẹ́ tó mú lọ sílé babaláwo, nǹkan tí wọ́n jọ sọ náà ní pé báwo lòun òun ṣàfẹ́ lówó ni. Òun ṣàfẹ́ lówó, òun ṣàfẹ́ lówó ni wọ́n fi dé ọ̀dọ̀ babaláwo. Ó ní Pàjẹ́ ṣe kí ni? Ó mú òun lọ sílé babaláwo. Ẹdúró, ẹjẹ́ àbèrè, ṣó ti okùn sí lọ́rùn láti wọ délé babaláwo ni? Ó ti okùn sí lọ́rùn. Òun náà òun lọ willingly nítorí pé nǹkan tó fẹ́ ni Pàjẹ́ fẹ́ ṣe fún. À ń gbọ́.
Wọ́n ní kò kọ owó. Wọ́n ní ṣùgbọ́n ṣé orílẹ̀ tó dúró yìí, wọ́n ní owó ló dúró tiẹ̀ yìí.
Ó nígbà táwọn wá lọ, Wọ́n ní orí Pajé ò kọ owó, ṣùgbọ́n orí òun àpéṣorí eléyìí tó dúró yìí, owó ló dúró yìí. Tó bá wo ọ̀rọ̀ méjèèjì, ọ̀rọ̀ méjèèjì ò kò ní ṣe pẹ̀lú bóyá à ń kidnap èèyàn tí wọ́n fi gbé débẹ̀. Ọ̀rọ̀ yẹn kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ babaláwo, òkè ẹ bá wa ṣe kínní, ẹ bá wa dífá yìí, àbí ẹ bá wa wò ó. Ní babaláwo náà fi wá ṣe kínní ló fi ṣàlàyé based on ọ̀rọ̀ Lizzy mo sì ń dìl pẹ̀lú. Ló fi wá ṣàlàyé pé sórí ìwọ ò kówó, ìwọ ò ní ajé púpọ̀ lára. Sórí eléyìí ó ní ajé lára. Mò ń try láti sọ ọ̀rọ̀ tí babaláwo bá wọn sọ bó, ṣùgbọ́n tí tó bá yẹ pé wọ́n kidnap èèyàn ni, wọn ò ní ṣe, wọn ò ní compare láàárín àwọn méjèèjì pé orí ìwọ kówó, orí ìwọ ò kówó. Kidnapping ò ní wáyé bẹ́ẹ̀. Kidnapping is kidnapping. Pé wọ́n fẹ́ kidnap èèyàn láti fi ṣògùn owó, wọn ò ní máa compare, kò ní sí compare pé torí nígbà tí wọ́n débẹ̀, wọ́n múra wọn débẹ̀ pé ọkọ àtìyàwó, ẹni tí mò ń fẹ́ rèé, bàbá ẹ a fẹ́ ṣe nǹkan báyìí. Torí Lizzy Anjorin ò dúró ń sùúrù lérè, kò lè dúró ń sùúrù lérè, ó ṣàfẹ́ lówó by all means. Gbọ́ ọ̀rọ̀ yẹn yé o. Tó bá jẹ́ pé kidnapping ni, wọn ò ní sọ pé sórí orí eléyìí, orí eléyìí kówó, sórí orí eléyìí, orí eléyìí ò kówó. Wọn ò ní sọ bẹ́ẹ̀, wọn ò ní àdírẹ́sì ẹ̀ bẹ́ẹ̀. Kò sí babaláwo tó máa sọ bẹ́ẹ̀ ká ní wọ́n kidnap ẹ̀ ni. Dìẹ́mú. Ṣùgbọ́n nítorí pé wọ́n kọ́kọ́ lọ fún consultation, consultation náà wá wò pé òkè ẹ̀yin méjì tẹ́ ẹ wá yìí, sórí eléyìí ẹ lóòótọ́ ẹ tá bá ẹ tẹ́lẹ̀ tó bá yẹ pé eléyìí la máa láàárín ẹ̀yin méjèèjì, ẹni tá a máa ṣe kinní yẹn fún ni. Mo fẹ́ yẹ kó o dìyẹn mú pé kò ń sọ̀rọ̀ pé bí òun ṣe sọ pé wọ́n kidnap òun. Òun ní bàbá yẹn sọ pé sórí eré eléyìí, orí ẹ sórí eléyìí, eléyìí la jẹ́ púpọ̀ láwọ̀ ọyá ẹjẹ́ àgbọ̀lọ̀.
Babaláwo yẹn sọ bẹ́ẹ̀ fún pé eléyìí owó ló dúró yìí, mo máa là. Bàbá yẹn sọ fún lọ́jọ́ yẹn, ó ní bó ṣe wà yìí, wọ́n ní àgbàlagbà ni o. Bàbá yẹn sọ pé ẹni tó bá dalẹ̀ ẹni ẹ máa rágbó kú ni. Bàbá yẹn sọ pé tó bá parọ́ jáde kó wá fẹ̀mí ẹ̀ búra.
Ó ní nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Tó bá jẹ́ kidnapping ni, bàbá yẹn ò ní sọ pé ẹni tó bá dalẹ̀ nínú ẹ̀yin méjèèjì ó máa rágó kú ni, torí pé wọ́n jọ fẹ́ ṣe ni. Sórí pé kò ń ṣe kidnapping gẹ́gẹ́ bóun ṣe sọ, oògùn owó ló fẹ́ ṣe, oògùn owó ni Lizzy ni ó fẹ́ ṣe, àwọn méjèèjì lọ́dẹ̀jọ́ lọ. Ṣùgbọ́n òun ti sí kidnapping, but láàárín ọ̀rọ̀ yẹn, òun ní pé bàbá yẹn ń fún wọn warning pé ẹni bá dalẹ̀ nínú ẹ̀yin méjèèjì ara gókú ni. Ẹ̀dọ́ ṣé kidnapping, tó bá yẹ pé wọ́n kidnap ẹ̀, wọ́n fẹ́ fi ṣògùn owó, ṣé wọ́n á fún wọn ní advice bẹ́ẹ̀ ni? Wọn ò ní fún wọn nírú advice yẹn. Kidnapping gan kò need the story much, story yẹn ò but látara pé wọ́n jọ conclude pàjẹ́, of course, tí ẹ máa ní àmọ́ fẹ́ ṣe nǹkan, ah, kí ló fẹ́ tó fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n á wá béèrè pé kí ló dé tí pàjẹ́ ò ṣe é kó tó pàdé Lizzy. Ògùn owó yìí, pàjẹ́ ti wà kó tó pàdé Lizzy, pàjẹ́ mọ ọ̀dọ̀ babaláwo kó tó pàdé Lizzy. Kí ló dé tí kò wá ṣe é kó tó pàdé ẹ̀?
Òun ni wàá fi mọ̀ pé Lizzy Anjorin ló mú idea yẹn wá. Bóun fẹ́ lówó by all means. Òun wówó by all means. Òun ló mú idea yẹn wá pé by all means pé òun gbọ́dọ̀ ní owó yìí, nǹkan tó bá gbà la gbọ́dọ̀ fún un. Má dé ọ̀rọ̀ yẹn o, à ń gbọ́.
Àṣìṣì Bámidélé. Tí mo bá parọ́ mú ẹ, tí mo bá parọ́ mú ẹ, jáde.
No.
This guy took me to an herbalist.
Dúró.
Ìdí tí mo ṣe ń ṣaṣẹ́wó.
Dúró, dúró. Oní tó bá parọ́ mọ́, ìṣebí ó ti sọ̀kanlẹ̀. Oní tó bá parọ́ mọ́, ó ní this guy took me to herbalist. Ó mú òun lọ sílé babaláwo. Àbí? Ó yàtọ̀ sí pé ó kidnap ẹ̀. Ó mú lọ sílé babaláwo. Ó yàtọ̀ sí kidnapping. À ń gbọ́.
Láyé mi. Nígbà tí màmá mi gbọ́, màmá mi sunkún, màmá mi rìn ìrìn àjò.
Ẹ dúró ná. Nígbà tí wà àti ó ní màmá òun, nígbà tí màmá òun gbọ́, màmá òun sunkún. Ibo ni màmá ẹ wà kó o tó tẹ̀lé lọ, kó o tó fún ní idea? Alákọ̀ọ́kọ́, irọ́ ni. Tìyá ẹ̀ yẹn ó kàn mọ̀ọ́mọ̀ fi sí ni. Màmá òun rìnrìn àjò, inú ìrìn àjò wo nìyá ẹ̀ rìn? Nǹkan tó ń try láti sọ ń bẹ̀ yẹn ni pé ó ń try láti wò ó pé wọ́n gbóhùn, wọ́n kidnap òun ni o, ló ṣe ti ọ̀rọ̀ yẹ́ ẹ̀ sínú ẹ̀. Ọ̀rọ̀ yẹ́ ò sínú ẹ̀. Nítorí pé òun ló ń wá gbogbo ọ̀nà láti ṣe oògùn owó. Lizzy Anjorin ló ń wá gbogbo ọ̀nà láti wò pé owó gbọ́dọ̀ dé níṣẹ́, by all means, by fire, by force. Torí tẹ́ ẹ bá gbọ́rọ̀ tó ní babaláwo sọ, ọ̀rọ̀ tó ní babaláwo sọ, ọ̀rọ̀ consultation ni. Bàbá, ẹ bá wa wò ó. Ọ̀rọ̀ tó ní babaláwo sọ, òun ni babaláwo fi ń sọ pé sórí sórí eléyìí, tá a bá ṣe báyìí, eléyìí lè má powó púpọ̀. Tá a bá ṣe báyìí, tó bá jọ́dọ̀ ẹ la fẹ́ ṣe kinní yẹn true, owó lè má jáde púpọ̀. Tó bá jẹ́ ọ̀dọ̀ eléyìí la fẹ́ ṣe true, owó lè jáde púpọ̀. Ẹ̀yin tá ẹ bá dọ́dọ̀ babaláwo, èmi ò débẹ̀ rí o, but nínú gbogbo bá ẹ ṣe máa ń wò ó, wàá wá fi làákàyè sí, wàá fi ọgbọ́n sí pé consultation ni. Tí wọ́n bá consult adáhunṣe, wọ́n á wò ó pé òkè èmi àti ìyàwó òun o, àwọn fẹ́ lówó by all means, bàbá, kí lẹ lè ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ lè ṣe torí pé àwọn fẹ́ ní owó by all means? Bàbá dẹ̀ ó dẹ̀ dá gbogbo nǹkan tó ó dẹ̀ wò ó, ah, sórí tá a bá gbégbá ọ̀nà báyìí, tó bá jẹ́ ọ̀nà pàjẹ́ la gbégbà, owó yẹn lè máa pọ̀. Tó bá jẹ́ pé ọ̀nà tiwọ́ la gbégbà, ah, owó á pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn o. Ṣùgbọ́n ó mú tọ̀rọ̀ yẹ́ ẹ̀ wọ́ nítorí pé ó fẹ́ jọmọ́ bí ìgbà tó jẹ́ pé wọ́n kidnap òun ni. Ẹ jẹ́ gbọ́ lọ.
Ọrùn. He took me to an herbalist. They cut my hair. Wọ́n gé irun mi. Gbogbo aṣọ tí mo wọ̀ débẹ̀, wọ́n ní kí ọ̀tá mi bọ́ sí òwò.
Ẹni sọ̀rọ̀. Ó nígbà he took me to herbalist. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn, òyìnbó ló tún.